Ìkan wà tí a ní kò sórúkọ méjì lábẹ́ ọ̀run.
Àforúkọ Jésù nìkan ló lè fún ni nígbàlà.
Paná ilé rẹ kí òkùnkùn kò bójú. Ẹni wọnú igbó lọ, wọnú ẹ̀gàn ńlá lọ, pàwọ̀ dúdú bóra kí o pàwọ̀ rẹ̀ dá. Ó ń rojú ẹ, ó ń rínú ẹ, ó ń rínú ẹ, ó ń rọ́kàn rẹ.
Atẹ́rẹrẹ kárí ayé lọ́ba mi Èdùmàrè, ọba lè wí lè ṣe ọba mímọ́.
Olójú kárí ayé lọ́ba mi
Èdùmàrè, ọba lè wí lè ṣe.
Memory wa.
Ni mo ti kọ́ yẹn.
Ọdún ló gùn ní ọlọ́yọ̀.
Kò sì tán lórí lórí. Kò síbòmí tí mo ti.
Njọ́ tẹ ẹ̀kọ́ yẹn tẹ yóò sọ̀rọ̀ Christian.
Even gan àwọn Christian kò mọ orin yẹn.
Wọ́n mọ orin yẹn.
School yìí nìkan lọ́kọ̀ọ́ yẹn.
Ìjọ tẹ yóò sí
Mo sì rẹ̀ pé kan náà àwọn tíṣà wa lọ́kọ̀ wa. Tá a fi gbé wọ ọdún.
Bẹ́ẹ̀ni.
Ah, no. Ẹ mọ àwọn Peter Enosegbe.
Ah, ó jọba.
Ó jọba.
Peter jọba ní Delta.
Enosegbe.
Àbúrò Josin Enosegbe. Peter jọba ní Delta. Ó tẹ̀ ìwà lórí èmi, mo ti pẹ́ o. Ìgbà tí mo wà ń wọrí ní 93, ó ti jọba
Junior yìí náà ní Veronica Onepe.
Veronica Onepe.
Joy Onepe ní set tí ní set 84. 84 ni. Àwọn tá a jọ wà ní dọ́ọ̀mù.
Dọ́lápọ̀ Akínwálé lẹ́yìn ni.
Dọ́lápọ̀ Akínwálé school father mi.
Olóòrùn ní school father yín gbà. Closest friend
Kí wọ́n má bàa mọ́ nà mí.